Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Aminat Abímbọ́lá. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ gíga ní ìlú Ìbàdàn. Mo jẹ́ ọ̀kan lára olùkópa níbi ìdíje onímọ̀ ìjìnlẹ̀ Yorùbá ẹlẹ́ẹ̀kejì. Mo sì ní àǹfààní láti ṣe ipò kejì. Mo fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe àgbékalẹ̀ ìdíje yìí. Ọlọ́run á máa fún yín ṣe o. Mo sì fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ ẹ̀bùn fún ìdíje yìí. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o. Mo kí olóòtú àti olùdarí Science in Yorùbá fún gbogbo iṣẹ́ ìwádìí tẹ́ ẹ̀ ń ṣe. Mo gbà á ládùúrà wí pé ọwọ́ yín á túbọ̀ máa ròkè o. Ọlọ́run á máa fún yín ṣe o. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.